Ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn gbọ́ Ọlọ́run débi wípé yóò yè, yóò ṣe korodo kéèyàn gbọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́ mi yìí, tó sì jẹ́ wípé ẹ gbọ́ dáadáa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, ó ṣeé ṣe? Ṣùgbọ́n ǹjẹ́ gbogbo ìgbà ló máa ń rí bẹ́ẹ̀? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú gbogbo ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa láti ìbẹ̀rẹ̀ dé òpin, a lè má ní irú ẹ̀rí ní.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá láàyè láti gbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa láti ṣàlàyé ọ̀rọ̀ yín fún wa àti kí ọ̀rọ̀ yín ó lè yí ayé wa padà. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, gbàdúrà pé agbára tó wà nínú ẹ̀, okun tó wà nínú ẹ̀ tó máa ń mú ènìyàn dúró ṣinṣin nínú ìfẹ́ yín, Olúwa, ẹ fi jíǹkí wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òun náà ni ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Òní ní ẹ̀kọ́ 15 lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí, ó ní ẹ̀kọ́ 15. Nǹkan tá a bẹ̀rẹ̀ sí bára wa sọ nínú ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn, òní nípa bí Ọlọ́run ṣe ń bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Oríṣiríṣi nǹkan la ti sọ nípa yẹn, nípa ọ̀nà tí Ọlọ́run lè gbà láti bá wa sọ̀rọ̀ àti bá a sì lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Sẹ́yìn kí mo sọ fún wa wípé nípa pé èèyàn ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run kò ń ṣe gbogbo ìgbà ni èèyàn máa ń gbọ́ ní ọ̀nà tó jẹ́ wípé ènìyàn, àwọn èèyàn ẹlẹgbẹ́ wa tán fi máa ń bá wa sọ̀rọ̀. Sẹ́yìn kí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, ẹ̀ ń gbọ́ mi. Ṣùgbọ́n nǹkan kan tí mi ò fẹ́ ká gbàgbé òun ni wípé ẹ̀mí ni Ọlọ́run. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní pé ẹ̀mí ni Ọlọ́run. Ó láwọn tó ń sìn kò sàlè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà Bíbélì gan tún pè ní bàbá ẹ̀mí wa. Tá bá wo ìwé Hébérù orí 12, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 9, ó ní pé pẹ̀lúpẹ̀lú àwa ní bàbá wa nípa ti ara tí ó ń tọ́ wa, àwa sì ń bu ọlá fún wọn. Àwa kì yóò kúkú tẹríba fún bàbá àwọn ẹ̀mí kí á sì yè. Nínú ẹsẹ̀ yẹn, a rí i pé irú bàbá méjì ló wà nínú ẹsẹ̀ yẹn. Ó pe bàbá kan ní bàbá wa nípa kíni o, nípa ti ara. Ìyẹn ni bàbá tó bí wa gangan nínú ayé yìí. Tẹ́ bá ń béèrè lọ́wọ́ wa pé ta ni bàbá wa, ẹ̀ ń tá a tọ́ka sí gẹ́gẹ́ bí bàbá wa tó ṣe ọlọ́kọ̀ wa wá sáyé yìí, òun là ń pè ní bàbá nípa ti ara. Ẹ wá wo nǹkan tó tún sọ níbẹ̀ yẹn nínú ẹsẹ̀ kan náà. Ó ní àwa kì yóò kúkú tẹrí fún bàbá àwọn ẹ̀mí, ìyẹn ni bàbá nípa ti ẹ̀mí. Nǹkan tó pe Ọlọ́run nìyẹn. Nítorí náà, nítorí pé ẹ̀mí ni Ọlọ́run, Ọlọ́run jẹ́ bàbá wa nípa ti ẹ̀mí. Nítorí náà, ọ̀nà tí Ọlọ́run ó gbà láti bá wa sọ̀rọ̀ náà kò ní jẹ́ nípa ti ara, yóò jẹ́ nípa ti ẹ̀mí. Ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn gbọ́ Ọlọ́run débi wípé yóò yè, yóò ṣe korodo kéèyàn gbọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́ mi yìí, tó sì jẹ́ wípé ẹ gbọ́ dáadáa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, ó ṣeé ṣe? Ṣùgbọ́n ǹjẹ́ gbogbo ìgbà ló máa ń rí bẹ́ẹ̀? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú gbogbo ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa láti ìbẹ̀rẹ̀ dé òpin, a lè má ní irú ẹ̀rí nínú ní, a lè má rí irú ìrírí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sì ń bá wa sọ̀rọ̀. Nítorí náà, ara àwọn nǹkan tá a tún fẹ́ gbéyẹ̀wò nínú ẹ̀kọ́ tòní nìyẹn. Ẹ jẹ́ ká wo inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ bí lójoojúmọ́. Gbólóhùn kan wà bẹ́ẹ̀ tí mo fẹ́ fi bẹ̀rẹ̀, tí mo fẹ́ ṣàlàyé fún wa. Màá kà jáde. A sọ pé kì í ṣe wípé Ọlọ́run fẹ́ràn láti bá wa sọ̀rọ̀ nìkan, ó ní ìtara láti bá wa sọ̀rọ̀, nítorí pé ipò ọmọ ni a wà níwájú rẹ̀. Yóò bá wa sọ̀rọ̀, mọ̀lẹ́bí rẹ̀ ni wá, bàbá wa ló jẹ́ pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ nínú ẹ̀mí ni. Nítorí náà, nínú ẹ̀mí náà ni Ọlọ́run yóò ti bá wa sọ̀rọ̀. Oríṣiríṣi gbólóhùn ni a sọ nínú ibi tí mo kà jáde yẹn. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ tó jẹ́ kí n ka gbólóhùn yẹn gangan ni pé a sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí i láti bá wa sọ̀rọ̀. Nítorí náà, kò ń sọ Ọlọ́run ni ò fẹ́ bá wa sọ̀rọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ojú tá a máa fi ń wo Ọlọ́run ni pé Ọlọ́run ni ò fẹ́ bá wa sọ̀rọ̀, wípé Olúwa sọ̀rọ̀ fún mi, Olúwa sọ̀rọ̀ fún mi, Olúwa àmì sí mi, Olúwa sọ ọ̀rọ̀ fún mi nípa ayé mi. A máa ń gbàdúrà bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú ń bẹ̀ láti gbàdúrà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ojú tá a bá fi ń wo Ọlọ́run nígbà tá a bá ń gbàdúrà sí, ó ṣe pàtàkì. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé ẹ mọ̀ wípé tí ọmọ bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ bàbá, ṣùgbọ́n tọ́mọ yẹn gbàgbọ́ wípé kò sí bóun ṣe lè béèrè nǹkan yẹn tó lọ́wọ́ bàbá yẹn, kò ní dáhùn lóhùn. A ó rí i pé yóò lọ́ra gan láti béèrè nǹkan yẹn, tàbí kó máa béèrè láti mú gbogbo òdodo ṣe pé ká sáà béèrè nǹkan tí ó wà lọ́kàn ẹ̀ nìyẹn, àti wípé ìhà tí ó kọ sí ìbéèrè tó ń béèrè lọ́wọ́ bàbá yẹn nìyẹn, nítorí pé òye rẹ̀ nípa bàbá yẹn kò ń ṣe nǹkan tó tọ́. Nǹkan tó jẹ́ bí òye rẹ̀, nǹkan tó wà lọ́kàn rẹ̀ nípa bàbá yẹn ò ní pé kò sí bẹ́ẹ̀ yẹn ṣe béèrè tó, ahun ni, kò kí ń fẹ́ gbọ́, kò kí ń fẹ́ fún yàn ní nǹkan téèyàn ń béèrè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tá a bá wá sọ́dọ̀ Ọlọ́run, tá a bá ní lọ́kàn wípé Ọlọ́run tí ò fẹ́ bá wa sọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ náà ni ó ṣe nira láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tá a bá ní lọ́kàn wípé Ọlọ́run tó fẹ́ bá wa sọ̀rọ̀ ni, a sì sọ wípé nínú nǹkan tí mo kà jáde yẹn, mo sọ wípé kò ń ṣe pé Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀ nìkan, Ọlọ́run ní ìtara láti bá wa sọ̀rọ̀. Nítorí náà, pé àgbọ́ lọ́dọ̀ Ọlọ́run àti pé Ọlọ́run ò bá wa sọ̀rọ̀ kì í ṣe nǹkan kan náà o. Ìgbà míì wà tó jẹ́ pé a máa ń rò pé ìdí ẹ̀ tá a fi gbọ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run ò bá wa sọ̀rọ̀. Rárá, Ọlọ́run lè máa bá wa sọ̀rọ̀ ká sì má gbọ́. Gẹ́lẹ́ bó ti jẹ́ wípé ẹ lè máa bẹ́yàn kan sọ̀rọ̀ nísìnyí kó náà má gbọ́. Fún àpẹẹrẹ, gbogbo àwa tó yẹ ká máa ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣé mọ̀ pé a lè máa bẹ́yàn kan sọ̀rọ̀ ká ti sọ̀rọ̀ lọ rẹpẹtẹ, ṣùgbọ́n kó jẹ́ pé ẹni yẹn ò gbọ́ nǹkan tá a sọ, bóyá nẹ́tíwọ́ọ̀kì ni ò dá ni o, bóyá fóònù ẹ̀ ló ti kú ni o, àti bóyá oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ló lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀ tí ó fi jẹ́ wípé kò ní í gbọ́ nǹkan tá à ń sọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìbánisọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run rí. Ọlọ́run lè máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé wa, tàbí kó máa bá wa sọ̀rọ̀ ní oríṣiríṣi nípa oríṣiríṣi àwọn nǹkan, kó sì jẹ́ wípé a gbọ́ nǹkan tó ń sọ. Nítorí náà, ara nǹkan tí a mẹ́nubà kí n tó parí lónìí ò ní àwọn nǹkan tó máa ń ṣe ìdènà débi wípé tí Ọlọ́run bá ń bá yàn sọ̀rọ̀ téèyàn fi lè má gbọ́ nǹkan tó ń sọ, téèyàn fi lè má mọ̀ fẹ́ Ọlọ́run. Tá a bá mú àwọn ìdènà yẹn kúrò lọ́nà, a ó rí i pé àwa náà ó wà ní ipò tó jẹ́ pé a ó lè gbọ́ nǹkan tí Ọlọ́run ń sọ dáadáa. Ẹ jẹ́ kí n ka nǹkan kan fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwa ni a ò fi ara wa sí ipò láti gbóhùn rẹ̀. Ṣé mọ̀ wípé béèyàn ó ṣe gbọ́ nǹkan téèyàn kan bá ń sọ, ó ní í ṣe pẹ̀lú ipò tí ẹni tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ yẹn fún wa. Fún àpẹẹrẹ ní ìsìn, kí ẹ máa bá èèyàn sọ̀rọ̀ kó yẹ pé kò ń ṣe lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀rọ fóònù tá à ń lò, kẹ́ni yẹn wà lóṣogbo, kó dúró sóṣogbo, Táyé dúró sóṣogbo, ó ń bá Kẹ́hìndé sọ̀rọ̀, ṣùgbọ́n Ìbàdàn ni Kẹ́hìndé wà, ó wà, ṣùgbọ́n kò lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Nítorí náà ó ń pariwo ní gbogbo, ó ń pariwo gidigidi gan láti bá Kẹ́hìndé sọ̀rọ̀, ṣùgbọ́n Kẹ́hìndé ò ní gbọ́. Ìdí ẹ̀ tí Kẹ́hìndé ò fi ní gbọ́ òun ni wípé Kẹ́hìndé jìnnà sí Táyé, ibi tó wà ó jìnnà. Nítorí náà ipò tí Kẹ́hìndé wà nípa ipe ibi tí èèyàn wà, òun ló fà á tí Kẹ́hìndé ò fi gbọ́ nǹkan tí Táyé ń sọ. Kò ń ṣe wípé Táyé ni ò sọ̀rọ̀. Nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ gbàǹgbà mi tí wọ́n bá béèrè lọ́wọ́ Kẹ́hìndé wípé kí ló fà á tó jẹ́ wípé o ò fi gbọ́ nǹkan tí o ò fi gbọ́ látọ̀dọ̀ Táyé, ẹ mọ̀ wípé ó lè máa ṣàlàyé fún àwọn tó wà ní sàkání ẹ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Táyé ò sọ̀rọ̀ ni, nítorí wípé kò jẹ́ olóòótọ́ sí ara ẹ̀ wípé ibi tóun wà ló fà á tóun ò fi gbóhùn Táyé. Nítorí náà bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì rí. Gbà mìíràn tá a bá sọ pé Ọlọ́run ò tí ì bá mi sọ̀rọ̀ nípa nǹkan báyìí ni, gbà míì wà kò ń ṣe pé Ọlọ́run ni ò bá wa sọ̀rọ̀ nípa nǹkan yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a fira wa sí ipò láti gbọ́ nǹkan tó ń sọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà nìyẹn. Ẹ jẹ́ n tó ka àwọn nǹkan kan fún wa. A sọ wípé Ọlọ́run ń bá wa sọ̀rọ̀, àwa ni a ní ojúṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti fi ọkàn wa sí ipò tó yẹ. Sẹ́yìn mo sọ wípé ọkàn, nínú àwọn ẹ̀kọ́ tó kọjá mo sọ̀rọ̀ nípa èrò, ẹ̀mí àti ara, ní wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti inú ọkàn wa, láti inú ẹ̀mí wa ni Ọlọ́run ó ti bá wa sọ̀rọ̀. Àwa ń sọ ní báyìí wípé a nílò láti fi ọkàn wa sí ipò tí ó yẹ, nítorí pé nínú ọkàn wa, láti inú ọkàn wa lọ́lọ́run ó ti bá wa sọ̀rọ̀. Nítorí náà ọkàn wa gbọ́dọ̀ wà ní ipò tó yẹ. A sọ pé fún àpẹẹrẹ, àwọn nǹkan wà tó mú di ìṣòro fún onígbàgbọ́ láti gba ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ fún àpẹẹrẹ jẹ́ ọ̀kan nínú rẹ̀. Ọkàn wa ni ẹ̀ṣẹ̀ máa ń jọba lé lórí. Èyí ni wípé lóòótọ́ Ọlọ́run yóò dáríjìn wá. Nítorí náà kì í ṣe Ọlọ́run ló ń wo ẹ̀ṣẹ̀ mọ́ wa lára láti má bá wa sọ̀rọ̀. Àwa ni yóò ṣòro fún láti gbóhùn rẹ̀. Ṣe rí nǹkan tí mò ń gbìyànjú láti bá a sọ mọ́? A ṣe pé mo sọ pé ẹ̀ṣẹ̀ ó wà lára nǹkan tí ó máa ń dìyàn lọ́wọ́. Mi ò sì sọ wípé, mi ò wá sọ wípé dandan kéèyàn tó gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ jẹ́ mímọ́ tán porogodo débi wípé kò sí àléébù kankan. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Yóò ṣèdènà débi wípé kò ń ṣe rí ẹ̀ṣẹ̀, ẹni tí ẹ̀ṣẹ̀ nípa lórí ìbánisọ̀rọ̀ pé èèyàn ti ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ẹni tí ẹ̀ṣẹ̀ nípa lé lórí àwa ni, kò ń sọ Ọlọ́run lẹ̀ṣẹ̀ nípa lé lórí. Kò ń ṣe pé Ọlọ́run yóò wo ẹ̀ṣẹ̀ yìí pé, ah, nítorí ẹ̀ṣẹ̀ rẹ yìí o, mi ò sì ní bá ẹ sọ̀rọ̀. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, a ní láǹfààní láti gbọ́ ìhìn rere, nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni wá nígbà tí ó rán èèyàn sí wa láti wàásù ìhìn rere fún wa. Ohun rẹ̀ náà sì nìyẹn, nítorí pé èèyàn tó rán sí wa yẹn, ọ̀rọ̀ ẹ̀ náà ni wọ́n sọ fún wa. Nítorí náà ẹlẹ́ṣẹ̀ ni wá, síbẹ̀síbẹ̀ ó rán èèyàn láti wá wàásù ìhìn rere fún wa. Nítorí náà ẹni tó jẹ́ pé ó kà wá yẹ láti gbọ́ ìhìn rere, níwọ̀n ìgbà tá a bá wá ti gba ìhìn rere yẹn gbọ́, tá a di onígbàgbọ́, báwo ni ó ṣe wá ní kà wá yẹ láti bá wa sọ̀rọ̀? Nítorí náà kò ń sọ Ọlọ́run ni ò fẹ́ bá wa sọ̀rọ̀, ní pé ó wú ẹ̀ṣẹ̀ mọ́ wa lára látàrí ẹ̀ kò wá bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n àwa ni ó ṣòro fún láti gbọ́ nǹkan tó ń sọ. Ní ìdí ẹ̀ ni wípé sẹ́rí ọkàn kan náà tá a fi gbọ́ látọ̀dọ̀ ẹ̀, sẹ́yìn mo sọ pé látinú ọkàn wa ni ọkàn kan náà tá a fi gbọ́ látọ̀dọ̀ ẹ̀, ọkàn yẹn náà lẹ̀ṣẹ̀ ń jẹ gàba lé lórí. Nígbà tí àwọn ẹ̀ṣẹ̀ nǹkan pàtó bá wà nínú ayé yẹn, ọkàn yẹn ló ń jẹ gàba lé lórí. Tó bá sì ti jẹ gàba lórí ọkàn yẹn, a ó rí wípé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Á jìnnà sọ́lọ́run. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ. Àpẹẹrẹ nínú ọgbà Édẹ́nì. Ṣé ẹ mọ̀ wípé nígbà tó Ọlọ́run bi wọ́n léèrè pé, ah, ǹjẹ́ ó ti jẹ́ nínú èso igi ìmọ̀ rere àti búburú tí mo ní kó má jẹ? Kò ń ṣe pé Ọlọ́run ń béèrè láti lè ní ìmọ̀ pé ó ti jẹ́ rárá, nítorí pé Ọlọ́run mọ ohun gbogbo. Kọ́lọ́run tó débẹ̀, àfi tọ́lọ́run bá mọ ohun gbogbo lóko, torí pé kọ́lọ́run tó débẹ̀ ló ti mọ̀ pé wọ́n ti ṣẹ̀ sóhun. Ṣùgbọ́n a ó rí wípé ẹni tí wọ́n kọ́kọ́ sọ fún wa nínú Bíbélì pé ẹ̀ṣẹ̀ yẹn nípa lé lórí ta ni? Òun ni Ádámù, nítorí wípé òun ló gbóhùn Ọlọ́run ló lọ sápamọ́. Lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ti mọ̀ wípé ó ti ṣẹ̀ ó, síbẹ̀síbẹ̀ Ọlọ́run kọ̀ sí i, ṣùgbọ́n òun ló lọ sápamọ́. Nítorí náà lórí ọkàn ènìyàn ní ẹ̀ṣẹ̀ ti máa ń nípa lé lórí. Ara nǹkan tí ó fi máa ń fà á nìyẹn tó jẹ́ pé ó lè ṣòro tó jẹ́ pé láti gbọ́ ohùn Ọlọ́run. Nígbà tó gbóhùn Ọlọ́run gan, kí ló sọ? Ó ló mo gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí. A ó rí wípé téèyàn bá gbóhùn Ọlọ́run, kí ni nǹkan tí ó yẹ kó wá nípasẹ̀ ohùn Ọlọ́run? Ìgbàgbọ́, ìgboyà, nǹkan tó yẹ kó wá nìyẹn. Bí sọ pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ló ṣe? Ó ní pé ẹ̀rù rẹ̀ sì bà mí. Ìyẹn ni wípé ẹ̀rù ní nǹkan tó jẹyọ nínú ọkàn Ádámù lẹ́yìn ìgbà tó gbọ́ ohùn Ọlọ́run. Kí ló fà á? Ó ní ipò tí ọkàn rẹ̀ wà nítorí ẹ̀ṣẹ̀. Ní ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ̀ṣẹ̀ máa ń nípa lórí béèyàn sì lè gbọ́ tó látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ibi tí mo sọ nípa yẹn, ìwé Genesis ní Genesis orí 3 ẹsẹ̀ 10, torí àwọn tá a bá fẹ́ kọ sílẹ̀. A sọ wípé kí ló fà á tí Ádámù fi sọ èyí? Nítorí pé ó ṣàìgbọràn sí Ọlọ́run ni. Nítorí náà àìgbọràn sí Ọlọ́run, àìgbọràn sí ìlànà Ọlọ́run wà lára àwọn nǹkan tí ó lè ṣe ìdènà. Nǹkan mìíràn ká tó parí tòní, nǹkan mìíràn tó tún lè ṣe ìdènà sí láti gbọ́ lọ́tọ̀dọ̀ Ọlọ́run, òun náà ni àìgbàdúrà. Tí ìgbésí ayé àdúrà èèyàn tí ò bá múnádóko, ó lè ṣe ìdènà fún èèyàn. A sọ wípé, ẹ jẹ́ n kà láti inú ìwé, a sọ wípé nípa ti ara náà, ẹnikẹ́ni tí a kò bá ń bá sọ̀rọ̀ yóò ṣòro láti gbọ́ láti ọ̀dọ̀ ẹni náà, nítorí pé ìbáṣepọ̀ wa kò dán mọ́rán nìyẹn. Ẹ rí i pé ẹni tá à ń bá ń bá sọ̀rọ̀, tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń bá wa sọ̀rọ̀, a kì í bá sọ̀rọ̀, a ó rí i pé yóò ní ìbáṣepọ̀ wa ò ní dán mọ́rán, nítorí pé òun nìkan ló ń bá wa sọ̀rọ̀. Nítorí náà tí ìbáṣepọ̀ èèyàn àtọlọ́run ò bá sì ti dán mọ́rán, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé yóò ṣòro fún irú ẹni bẹ́ẹ̀ láti gbọ́ ohùn Ọlọ́run. A sọ pé nínú ìjọ tó wà ní Antioch, a rí wípé wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀ nígbà tí wọ́n péjọ, Ọlọ́run náà sì bá wọn sọ̀rọ̀. Ìyẹn ni à ń tọ́ka sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 níbi tí wọ́n ti péjọ. Ẹ jẹ́ n kà ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2. Ó ní àwọn wòlíì àti àwọn olùkọ́ní sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Antioch, Bánábà àti Simeoni tí à ń pè ní Nígérì, àti Lùkíọ̀ ará Kìrénì, àti Mánáìnì tí a tọ́pọ̀ pẹ̀lú Hẹ́rọ́dù Tetraki, àti Sọ́ọ̀lù. Bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa tí wọ́n sì ń gbà àwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé, ṣẹ̀rí báyẹn, ṣé jíjọ́sìn tó ń sọ yẹn, àdúrà ló ń sọ o. Àdúrà ló ń sọ yẹn ni pé wọ́n ń gbàdúrà. Nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, ó ní pé as they ministered to the Lord, àdúrà náà ń pè bẹ́ẹ̀. Nítorí náà bí wọ́n ṣe ń jọ́sìn fún Olúwa, ó ní pé tí wọ́n sì gbààwẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní Ẹ̀mí Mímọ́ wípé. Nítorí náà àdúrà ó máa ń ṣí ọ̀nà sílẹ̀ fún ènìyàn láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.